Ẹ káalẹ́, ẹ̀yin ènìyàn wa. Ìròyìn tá a mú wá fún wa, ẹ wò ó, ẹ̀yin ènìyàn mi, ó pani lẹ́rìn-ín, kò dẹ̀ tí pani lẹ́rìn-ín, nítorí pé ohun ojú wa lójú ń rí. A ti sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ fi presidency lẹ̀, ẹ má contest, wọ́n kọ̀. Ẹ wá ṣe president lé wa lórí ní ilẹ̀ Yorùbá. Bàbá kọ̀ o, ohun ojú wa lójú ń rí o. Ẹ wá gbọ́ ohun tí ọmọdé yìí ń sọ, ẹ wá gbọ́ kọ́tọ̀kọ̀tọ̀ tó ń tọ́ lẹ́nu. Kò dẹ̀ ń ṣe kọ́tọ̀kọ̀tọ̀ o. Ẹ wo bó ṣe ń lérí mọ́ president. Ìjẹ́ ẹnì kọ̀ọ̀kan lórí láyà kó lérí mọ́ any governor of the state ní Nàìjíríà, kíjọ́ kejì mọ́ bá nílé ẹ̀ ní South West àbí South South? Ta ló lè dánrú ẹ̀ wò? Ta ló lè dánrú ẹ̀ wò? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká dágunlá. Ẹ jẹ́ ká gbọ́ orin orílẹ̀-èdè wa, ó ṣe pàtàkì ká tó play ohun yìí, kẹ́ gbọ́ nǹkan tí arákùnrin wí o.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ̀yin ènìyàn mi, tẹ́ bá ń gbọ́ pé ó gbẹnu tán, tẹ́ bá ń gbọ́ ó gbẹnu tán, ó kọ sísọ, òun ni eléyìí tẹ́ fẹ́ gbọ́ yìí o. Òun ni eléyìí tẹ́ fẹ́ gbọ́ o, àwọn ọmọ Fúlàní. Àyàbá nìyẹn o. Fídíò tiẹ̀ ń funny sí mi ṣá. Àrífín yìí máa pọ̀, àrífín yìí máa pọ̀. A whole president of a country, a whole president of Republic of Nigeria ní ọmọdé yìí ń bá sọ̀rọ̀ bẹ́lẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ká play, ẹ̀yin ènìyàn wa.
Good morning, Nigerians. So, the President of Nigeria, His Excellency President Bola Ahmed Tinubu, GCFR, thought that we are afraid of him. So, Mr. President, for your information, we are not afraid of you. Number one. I know the president might be confused that why is this boy speaking that way to him. So, Mr. President, if you haven't forgotten, you as the ECOWAS chairman had a meeting and has signed a law that anybody that abuse the beloved prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, that is our beloved prophet, the messenger and the last prophet. Whomever abuse him, you said that There is no any law or any consequences against him. So, Mr. President, for your information, your message has been delivered. After that, we want to tell you that, Mr. President, number one,
Ṣe rí ọ̀rọ̀ nǹkan tá à ń sọ, òun náà lè ṣe rí nǹkan tá à ń sọ. This is what we are saying. Òun náà lẹ ń rí i. President sọ̀rọ̀ pé there is no consequence for anybody that say anything about the Prophet Muhammad, torí ìṣe yín ti di wèrè. Muhammad yín ò lè jà fúnra ẹ̀ ni. Á jẹ́ pé Muhammad tẹ̀ ń sìn, ọ̀lẹ ni, ọ̀lẹ, ọ̀lẹ. Tó bá lè jà, ó yẹ kó jà fúnra ẹ̀. Òun ló fi ń sọ̀rọ̀. That's why you are talking to the president like this. You are very stupid, you and all your father in the north. Èmi ò jà fún Buhari, kò kàn mí o, fún Tinubu kò kàn mí o, but for you be rude and be talking to president like this, orí ẹ burú.
You should know that you are not the president of the Muslim. You understand? You are the president of Nigeria. Number one, you are the chairman of ECOWAS. You are not the chairman of the Muslim. So for your information, the president of Nigeria, let me tell you something. We are not afraid of you. We are not anybody that abused the beloved prophet, anybody that abused the prophet, Mr. President, believe me, you, that person is gone forever, whether you like it or not. That person will be eliminated instantly, whether you like it or not, Mr. President. And let this one serve as a warning for you, Mr. President. We the Northerners are warning you.
Eh?
We are not even begging you. We are warning you. This one should serve as a last warning to you, the president. Let me tell you something. People are now here. Whatsoever that you are doing, people are just watching you.
Ẹ jọ, ẹ̀yin ènìyàn mi, eléyìí ti pọ̀ jù. Ah, eléyìí ti pọ̀ jù. This is too much, honestly. Tí president ò bá take action on this now, tí wọ́n bá take action on this matter, ah, no, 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 this boy, the army general, they need to fetch this boy out. They need to fetch this boy out. Èmi ò gbèjà Tinubu. Ohun tó ń jú wá lójú ń rí o, mo ti ń tú sọ o. Ohun ojú ń wá òun lójú ń rí. Nǹkan tójú bàbá ń wá, òun náà ni wọ́n rí yẹn o. Kírú eléyìí kó bó ṣe ń wọ̀n kó máa wọ̀n ní bàbá àgbàlagbà bí léyìí, àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́, àwọn ọmọ ìrankíran wọ̀nyí. Ah.
Don't engage yourself in religious matters, because as a president you might cause war. Don't forget that you are from Lagos, while the majority of the Muslims are in the north. That means you are causing religious war in your country. So, Mr. President, let this one serve as a last warning. We are warning you. Hear it, Mr. President. You should hear it very well. We are warning you, not even begging you. We are warning you. This should serve as a last warning to you. And you shall go and remove that word that you have just made, Mr. President. Go and take back your words.
Ó gbẹnu tán, ó kọ sísọ. Ah, hey. Ẹ̀rẹ̀ mi ìrírí mo rírí olóńgbò láàtẹ. Ah, no, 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 àrífín eléyìí ti pọ̀ jù now. This is too much. This is too much. Ẹ wo bí stupid boy, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sí president, ẹ wo bó ṣe ń bá Tinubu kó wọ́n ní we are not afraid of you, báwọn ò bẹ̀rù president, pé kò lè ṣe anything. Wọ́n ní president yẹn ò lè ṣe pẹ̀tú, pé we are not afraid of you, you cannot do nothing. The president of Nigeria, you cannot do nothing. Ah ah, àrífín ti pọ̀ jù. Àrífín ti pọ̀ jù. Àrífín ti pọ̀ jù. Mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Tọ́, ẹ̀yin ènìyàn wa, n ta mú wá fún yín nìyẹn o, torí mi ò ríbi tí Anyway, nǹkan tó ṣáà mú inú mi dùn ni wípé Olúwa ti fàṣẹ sí gbogbo ohun tá à ń ṣe. Yorùbá Nation ti dúró, Nàìjíríà ti pín already with look of things. Pẹ̀lú gbogbo àwọn nǹkan tá à ń rí ńsìn, ẹ rí i pé àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀ ńsìn tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí. Tẹ bá ń ṣàkíyèsí ni o, tẹ bá jẹ́ ẹni tó ń ṣàkíyèsí dáadáa, there are some things tó ń ṣẹlẹ̀, there are some things tó ń ṣẹlẹ̀ ńsìn tó jẹ́ pé kò ṣẹlẹ̀ rí. But we thank God for that. We thank God for God intervention, yes, on this our journey. A ní regret lórí ẹ̀, a dẹ̀ ní kábàámọ̀ lágbára ṣe Elédùmarè. Ọlọ́run á máa fún wa ṣe, a ní regret. I'm really really appreciate, I'm really happy for what I'm seeing now. Ara àwọn nǹkan tá à ń fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ń ṣẹlẹ̀. Àdúrà wa náà ló ń gbà, àdúrà wa ló ń gbà. Ṣiṣẹ́ ṣiṣẹ́ báyìí ni ó ń ṣe òbúkọ tó fi ń bá ìyá ẹ̀ sùn. Ẹ máa ṣìṣe ni, ẹ máa ṣìsọ ni, ẹ máa ṣìwí ni, ẹ máa ṣẹ̀ṣẹ̀ gbé ni, ẹ máa fẹnu gún ni, ẹ máa fẹnu kọ ìwé ni, ẹ máa fẹnu kọ, ẹ ní fọwọ́ kọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀yin ìrankíran wọn, àṣìṣe náà la máa bá ayé àtẹ̀yìn àtẹ̀yìn gbogbo àwọn politicians wa, ẹ máa ṣìṣe gbogbo yín papọ̀ lúra yín. Òun náà lẹ ti ń rí. Ojú òní tì wá, àwa ọmọ Yorùbá, ojú òní tì wá. Ṣe ráwọn tó ní ká máa ṣe pẹ̀lú ilé káwọn, we are not happy ṣe we the northerner, we are not happy, we are not afraid of you. Nígbà tẹ́ ẹ̀ ń gbọ̀n tẹ̀lé wọn, ẹni tí bá ṣẹlẹ̀ ní north, wọ́n ti sá lọ bẹ̀ girigiri. Ẹ wo ọjà tó jó ní Ìbàdàn, kí náà porúkọ ọjà yẹn náà? Tinubu ò débẹ̀. Tó bá yẹ pé north ni, wọ́n á ti lọ gbówó fún wọn. Ìsádà kíyàwó ẹ̀ ti lọ bẹ̀, ọ̀ kó ti lọ bẹ̀, kó lọ bẹ̀. Ọjà tí wọ́n ròyìn ọjà yẹn nìbàdàn, mo ti gbàgbé orúkọ ọjà yẹn náà. Kí ni ọjà very very popular market like this in Ìbàdàn. Ọjà ijó, wọn ò débẹ̀, wọn ò débẹ̀, wọn ò lọ compensate kán tẹ̀ fún àwọn èèyàn lówó tí wọ́n property wọn jó dànù. Ara nǹkan tó ń fà á nìyẹn. Ẹ máa gbọ̀n tẹ̀lé àwọn northern leaders, ẹ máa gbọ̀n tẹ̀lé wọn. Ṣe rí nǹkan tó dá sílẹ̀? Ṣe rí kí ni gbogbo, kí ló fa gbogbo àrífín wọ̀nyí tí irú eléyìí á máa sọ̀rọ̀ fún? Ẹ jẹ́ ká gbé ti politics tì. Ó ṣe kò ṣe, Tinubu is our father in Yorùbá land. Bó ṣe jẹ́ ni, ọmọ Yorùbá sì ni. Ká gbé gbogbo nǹkan kan tó bá wà nílẹ̀ tì, we need to face the reality here. Bí èmi ṣe ń ṣe tèmi nìyẹn o. Èmi ò lè gbà kí wọ́n lè máa sọ ẹnu sí kí nǹkan àwọn náà ló forí ara wọn túlé agbọ́n. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, we are not surprised, torí nǹkan tó lọ forí ara wọn kó nìyẹn. Àwọn ló lọ forí ara wọn kó skibọ̀. Ẹ kẹ gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu nírú eléyìí, irú eléyìí àtọ̀lé. Ohun tó yani lẹ́nu ni o. Ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa share káwọn èèyàn kan gbọ́ o. Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ sí o, káwọn èèyàn gbọ́ sí nǹkan tó sọ o. Something is about to happen. I'm very very sure something is about to happen. Yes, something is about to happen. Ẹ ṣeun ènìyàn wa, àní rí ojú báyìí lọ.
Yorùbá Nation Summit 2025, àpérò gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá láti jíròrò lórí ìgbésẹ̀ tó kàn fún ìmúṣẹ ilẹ̀ olómìnira Yorùbá. Lára àwọn kókó ọ̀rọ̀ tá a máa gbéyẹ̀wò ní ètò ààbò nílẹ̀ káàárọ̀ òjíire, ìwọ́de alágbára tó ń bọ̀ nílẹ̀ Yorùbá àti ní òkè òkun, ìgbésẹ̀ ìlànà tó fẹsẹ̀ walẹ̀ láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ dí ọmọ àṣejẹ, òwò dí ọmọ àṣelà, gbogbo ọmọ Yorùbá tó fẹ́ ìlọsíwájú fún ìran rẹ̀, iṣẹ́ ti yá. Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè, national leader YSDM, Káyọ̀dé Emola, deputy national leader diaspora, Architect George Akínọlá, deputy national leader homeland, David Malomo, UK/Europe coordinator, arákùnrin Ṣèyí Ọláyọdé, UK/Europe deputy coordinator, Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo àwọn àgbààgbà alálùbáríkà wọ̀nyí àti àwọn mìíràn ni yóò péjú síbi àpérò ọ̀hún. April 26, 2025, ní dédé agogo 11 òwúrọ̀ sí 5 ìrọ̀lẹ́, 11 a.m. to 5 p.m. UK. Venue: Art Studio, Art Woolworth Academy, Shorncliffe Road, London, SE1 5UJ. Yorùbá Nation Summit 2025. YSDM, Yorùbá Self-Determination Movement.
Olùkéde.
Ẹ ṣeun gan, àní rí jù báyìí lọ.